A dúpẹ́ fún Ọlọ́run ọba. Òun náà ni ọba tí ń bẹ ká tó máa bẹ, ń sì ń bẹ lónìí lópin ìgbà tó ní ká máa bẹ. À ń bẹ, à ń rọ̀ kí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ ọ̀gbìn dàlùkìyámà. Èyí tí à ń fi rárá wa létí yóò ní, ó ní oṣù Ramadan, oṣù alálùbáríkà, oṣù olóore, oṣù àwẹ̀, oṣù tí Ọlọ́run ọba sọ Al-Qur'ani kalẹ̀ lẹ́nu rẹ̀, oṣù tí Ọlọ́run ọba tí ń pàṣẹ pé ní gbogbo tá ń pè ní àlùjánnà ẹ ṣílẹ̀kùn rẹ̀ lẹ́lẹ̀, oṣù tí gbogbo ọ̀nà tí ń bá wọ iná Jahannama ẹ bá tí gbogbo àwọn èṣù ẹdìyàn mọ́lẹ̀. Ọlọ́run wa ń lọ́pọ̀ dáadáa èèyàn, ń lọ́pọ̀ dáadáa èèyàn nínú oṣù Ramadan, oṣù àpọ́nlé. Oṣù náà ni Ọlọ́run bá sọ Al-Qur'an kalẹ̀ lẹ̀ nínú rẹ̀, nínú òru tá ń pè ní Lailatul Qadr, Lailatul Mubaraka, òru alálùbáríkà, òru tí Ọlọ́run bá sọ pé ní ó ju ẹgbẹ̀rún oṣù lọ. Nítorí náà ẹ jẹ́ ká dunnú, ẹ jẹ́ ká bára wa yọ̀ pé ní oṣù náà ó ti súnmọ́ pẹ́kípẹ́kí, kò jìnnà sí àmọ́. Ẹ jẹ́ á dúpẹ́ fọ́lọ́run ọba, ẹ jẹ́ á bẹ̀ Ọlọ́run ọba ó sì á nínú àwọn tí wọ́n róṣù náà. Nínú oríire ńláńláńlá tó rọ̀ mọ́ṣù náà, òun náà ni ààwẹ̀ Ramadan tọ́lọ̀ ń pa láṣẹ, ó pa wá láṣẹ. Ya ayyuhal ladhina amanu kutiba alaykumus siyam kama kutiba alal ladhina min qablikum la'allakum tattaqun. Ẹ̀yin ẹnígbàgbọ́ òdodo, àwọn tí wọ́n ní ìmánì lọ́lọ́ ń pè, ó ní a ṣe àwẹ̀ náà ní ọ̀ranyàn fún yín, bá a ṣe ṣe ní ọ̀ranyàn fún àwọn àjọ tí wọ́n ti síwájú yín. Torí kíni ìwọ Ọlọ́run ọba? Ọlọ́run ní torí kábà páyà òun Ọlọ́run ọba, la'allakum tattaqun, kábà páyà Ọlọ́run ọba, ká níbẹ̀rù Ọlọ́run ọba. Lẹ́yìn náà Ọlọ́run wá sọ Alukùránì kalẹ̀ nínú oṣù. Ẹni tó mú Alukùránì wá, òun náà ni olórí gbogbo màláíkà, Jibril alayhi salatu wassalam. Wọ́n wá tún mú Alukùránì lọ fún olórí gbogbo ọmọ Ádámà, òun náà ni Annabi Muhammad. Ó wá jẹ́ nínú oṣù Ramadan, Alukùránì alápọ̀nlé, ẹni ó pé wá alápọ̀nlé, inú oṣù alápọ̀nlé fún ọ̀gá gbogbo ọ̀gá Annabi Muhammad sallallahu alaihi wasallam, alápọ̀nlé jù. Ẹjá dunnú, ẹjá dunnú, ẹjá dúpẹ́ fọ́lọ́run ọba. Inú oore tó rọ̀ mọ́sù náà ní pé ní àdísì Àbí Huraira, àlùjánnà wọ́n sílẹ̀ lẹ́ gbogbo lẹ̀kùn rẹ̀, iná wọ́n ti gbogbo lẹ̀kùn rẹ̀, gbogbo àwọn ìsùn ó dín àwọn lẹ́. Nínú oríire ńlá tó rọ̀ mọ́sù náà, ẹni ó bá gbààwẹ̀ oṣù náà, Ọlọ́run ó forí ẹ̀ṣẹ̀ rẹ̀ ní gbogbo ẹ̀ṣẹ̀ tó bá wù ṣẹ̀. Gufira lahu ma taqaddama min zambi. Ẹni ó bá kírun tàráwí, èyí tá ń pè ní ásámú, wọ́n forí ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn. Oṣù olóore ni, oṣù ọlá àlùbáríkà. Ọlọ́run ní gbogbo iṣẹ́ ọmọ Ádámọ̀ òun ló ní ààwẹ̀. Ọlọ́run ní èmi mo ní ààwẹ̀, èmi nìkan mo lè san aláàwẹ̀ lẹ́san iṣẹ́ tó bá ṣe. Ẹ̀yin mùsùlùmí, ẹ jẹ́ á gbáradì, ẹ jẹ́ á múra. Lọ́tọ̀ yìí, ká rí pé ní gbogbo oore tó wà nínú oṣù Ramadan, Ọlọ́run fún àròrí náà. Ẹ jẹ́ á ṣàánú àwọn èèyàn, àwọn èèyàn tí wọ́n wà nínú wàhálà, ẹ jẹ́ á ṣàánú, ẹ jẹ́ á fún wọn. Òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam, ẹnìkan tó lọ́n pẹ́lẹ́ tó lóore tó pọ̀, ẹnìkan tí máa ń fọ́wọ́ èèyàn láìka, pàápàá jùlọ ní oṣù Ramadan, ẹ jẹ́ á fún wọn tún ò ní kọ́lọ̀ bá fáwa náà. Tẹwárí ta bá róṣù, tí sultan bá ti lóòrùn róṣù, kò sọ̀rọ̀. Kì í jẹ́ pé ní sultan àwọn kan tàbá àwọn kan rárá o, kì í ṣèjọba sultan olọ́lọ́ yàn lónìí lólórí mùsùlùmí Nàìjíríà tó bá ti lóòrùn róṣù lọ rí gbá rẹ̀. Tí ò bá rí bẹ́ẹ̀, kò sẹ́yìn ó kàn ọ́. Tí lìmáàmù bá ń kírun tí ò bá lálùwàlá, kí ló kàn ọ́? Oní ọ̀rọ̀ rẹ̀ jíyà rẹ̀ lọ. Torí náà ẹ jẹ́ kẹnu wọ́n ṣọ̀kan, kí mùsùlùmí ó ṣọ̀kan lóṣù tọ̀tọ̀ yìí, kí gbogbo wọn gbáwẹ̀ nípa bá ti lóòrùn róṣù. Inú àdúrà tá a gbọ́dọ̀ ṣe tá a bá róṣù tó jí sẹ́lá Muhammad sí tó máa ṣe, òun náà ni Allahumma ahillahu alayna Bil amni wal iman was salamati wal Islam. Rabbi wa rabbuka Allah. Àdúrà yìí, ẹja ṣe torí ìbẹ̀rẹ̀ rẹ̀ gan-an amnu ni, ìfọ̀kànbalẹ̀. Kọ́ ló fi àfọkọ́ fọkàn wọn balẹ̀ nù yìí. A rí pé ní àwọn jàdíjàdì wọ́n tuntun bẹ̀rẹ̀. Wọ́n ti kóyàn ń Kaduna, wọ́n ti kóyàn ń Benue, wọ́n ti tún kóyàn ní. Àwọn gbẹ̀yàn gbẹ̀yàn tá àgbọ̀rọ̀ pé ní gbọ́mọgbọ́mọ, wọ́n ti tún bẹ̀rẹ̀. Ẹja ṣàdúà kó pọ̀, ká bẹ̀ Ọlọ́run Ọba pẹ̀lú oore tó àwọn oṣù yìí, kó dẹ̀ fún wa, kó rọ̀ fún wa. Ọlọ́run Ọba wọn náà ní abẹ́ kó mọ́ sáì rọ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa. Àmín.